الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، ثم الصلاة والسلام على نبينا المصطفى وعلى آله وصحبه أجمعين. أما بعد، فيا أيها المؤمنون عباد الله، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba elétò ayé tó fàánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ fi dá wa sí fi di àsìkò tá a wà nú èyí. Ọlọ́run náà la ṣọpẹ́ fún.
Alhamdulillahi.
Kí ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kọ́lọ́run máa bá ṣe àlékún rẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni Ọlọ́run ọba mi fi iṣẹ́ rẹ̀ rán, ó jẹ́ iṣẹ́ náà dópin. Kí ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run yìí kó máa bá ànábì àti gbogbo àwọn aráalé ànábì.
Àmín.
Àti àwọn sàábí ẹ̀.
Allahumma àmín.
Àti gbogbo àwọn olùtẹ̀lé ìlànà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ẹni tí wọ́n ti lọ nínú wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn ní ìkẹ́ ti alikiyama.
Àmín.
Àwa tí Ọlọ́run wá ṣẹ́kù, Ọlọ́run má ṣe wa kù fún yà jẹ.
Àmín.
Kí àwa náà ní ìkẹta yé, ní ìkẹ́ tí ò ní díta alikiyama lọ́wọ́. Ọlá ìjẹ́kanṣo tìrọ Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, kí ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run wa tó rí ajẹ́ ẹ̀jẹ̀ tán rẹ̀ kọ́lọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Èyí tí a gbé wá sí etí ìgbọ́ ara wa lónìí, lẹ́yìn bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin àǹtí wa, ẹ̀yin bọ́dà wa, tọ́lọ̀ ní kí ẹ láǹfààní àti máa wò wá lákòókò ọ̀tá wa nú èyí, kọ́lọ́n jẹ́ kí ìta gbọ́ lónìí kó ṣe wá láǹfààní.
Àmín.
Òun náà ni ususu tarbiyati shababi fil Islam, àwọn ìpìlẹ̀ tó ṣe pàtàkì tó ṣe kókó ní àwọn ọ̀rọ̀ tó ṣe ọ̀ranyàn fún àti máa tọ́ àwọn ọ̀dọ́, àwọn ọ̀rọ̀ tó jẹ́ àmọ̀ pé ìtọ́ àwọn ọ̀dọ́, ìdàgbàsókè wọn nínú ẹ̀sìn Islam ó ṣe kókó. Òun náà ni èyí tí a mú wá lónìí. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí èyí tá a bá sọ náà kó ṣe wá láǹfààní.
Àmín.
Gẹ́gẹ́ bí n táwa náà ti mọ̀, kọ́dọ̀ tó dọ̀dọ̀, bàbá kan ìyá kan náà ni ó bí. Àwọn òbí tí wọ́n á bímọ, wọ́n ti tọ́ ọmọ. Bọ́mọ bá ti wá di ti ń gbọ́rọ̀ Ọlọ́run, tí ń sì wá ń dàgbà, ìṣọkùnrin ìṣobìnrin, àkọ́kọ́ ni pé ẹjẹ́ á máa darí wọn lọ sílé ẹ̀kọ́. Ọmọ mùsùlùmí láti mọ in tó yẹ kó fi máa sin lọ́hùn, láàfin máa gba àwọn ọmọ wa níyànjú ẹ̀yà ìlẹ̀kẹ́ ó yá, kó má jẹ́ iléèwé nìkan, ní tìtorí pé bọ́mọ bá lọ léèwé nìkan, bó ló ti fẹ́ ṣẹ̀sìn? In tá fi tọ́ ọmọ, tá fi jèrè wọn náà ni ẹ̀kọ́ ẹ̀sìn Islam. Bọ́mọ bá wà ń lọ léèwé, kò dí ti kéwú lọ́wọ́, bí sì ń lọ lé kéwú, kò dí tìwé lọ́wọ́. Méjèèjì náà ní ra wọn lọ́wọ́ lèèyàn fi ń jèrè ọmọ tó bí. Ọlọ́njẹ́ àjèrè àwọn ọmọ tá a bí.
Àmín.
Má fi ọmọ fi ṣe àkóbá Abú, má fi ṣe fìtínà fún wa, má jẹ́ àkábàámọ̀ ọmọ tá a bí lálùkìyàmà.
Àmín.
Àwọn òbí míì, kí lọmọ ó jẹ láyé, kí lọmọ fẹ́ dà láyé, òun nìkan ni tí wọ́n ń sáré rẹ̀ sí. Wàhálà bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe, ìrìn bẹ́ẹ̀ ni wọ́n ń rìn. Ẹjẹ́ àtúnbẹ̀ níṣe láti sìn kó tó bọ́mọ wa lọ́wọ́, ní títorí pé ọmọ tí ò bá lọlé ẹ̀kọ́, Àti ṣẹ̀sìn rẹ̀ yóò lè díẹ̀ nítorí yóò ṣe ẹ̀sìn sìn. Bó ti yẹ kó ṣẹ̀sìn kọ́ ni ó máa sìn ín. Ló fi burú jáì láwùjọ tá a wà, ká wá rí ọmọ ọ̀dọ́ tó ti dàgbà dáadáa kó má lè ka Fátíà, ó burú. Kó má lè ka àwọn súrà pẹ́pẹ́pẹ́ tá a fi ń kún Fátíà fi kírun, tá a fi jèrè àwọn ọmọ n tó ṣe kókó, ká tọ́ wọn ní títọ́ tẹ̀sí Islam. Èyí náà ni a fi rí èrè wọn jẹ. Ní títorí àwọn ọ̀dọ́ tẹ́ rí yẹn, ní gbogbo àyíkáyè ńlọ̀dọ́ fi wúlò. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀dọ́ ni wọ́n rọ kiri kẹ́ ẹ̀, àwọn ni wọ́n dúró tì í, àwọn ni wọ́n bá jagun. Àwọn ọ̀dọ́ tẹ́ rí yìí, fa inna haula ishabab hum hamalatu ra'yati da'wa, àwọn la gbé àsíá ẹ̀sìn Islam lé lọ́wọ́. Ọwọ́ wọn ni àsíá ìmáa pèpè sójú ọ̀nà Ọlọ́run, ọ̀rọ̀ wọn ló yẹ kó máa wà. Wọ̀rọ̀ fún ra'yati liwa il-jihad al-muqaddas, àwọn ló yẹ kó jẹ́ pé wọ́n máa fa àsíá ẹ̀sìn Islam sókè níbi ìmáa jagun láwọn ogun tójú ọ̀nà Ọlọ́run. Wastata'u tahqiq al-intisarat, àwọn ọ̀dọ́ lágbára láti borí gbogbo àwọn ọ̀tá ẹ̀sìn bó ti wọ́n kápọ̀ tó. Wọ́n lágbára láti gbé ìjọba ẹ̀sìn Islam nàró ní èyí tó tóbi. Wọ́n sì lágbára láti borí gbogbo ohun tí ń jẹ́ ọ̀tá ẹ̀sìn bó ti wù kí wọ́n lágbára tó. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo àwọn ọ̀dọ́ ní láti máa dìde sí gbogbo ohun tó jẹ́ nǹkan ọ̀ranyàn fún wọn tó yẹ kí wọ́n ṣe, ìjẹ́ èèyàn wọn kó má bàa bàjẹ́, kí wọ́n lè wúlò, kí wọ́n lè ní ipa rere nínú ẹ̀sìn Islam. Kí láǹfààní ọ̀dọ́ ọmọ mùsùlùmí tá a máa mẹ́sìn, a máa mọ ìwà ọmọlúàbí, kò gbẹ̀kọ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyí kó tó bọ́, ẹ jẹ́ káwọn òbí ká bẹ̀rẹ̀ sí ní dààmú lérí bẹ́ẹ̀. Yọ ọ́n máa di ọ̀dọ́ dìde lérí ń tá a bá fi mọ̀ wọ́n. Ẹ̀yin bàbá ẹ̀yà wa, ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀dọ́ ló ní àsìkò, nítorí àwọn bàbá àwọn ti ṣe tiwọn náà, àgbà sì ti kàn wọ́n. Àwọn ọ̀dọ́ yìí náà ní kẹ́ jẹ́ kí ká dúró tì wọ́n, ká kọ́ wọn ní ẹ̀sìn, ká kọ́ wọn ní bí wọ́n ṣe máa sin lọ́hùn. Àkọ́kọ́ náà, kí ni tó yẹ kí ọ̀dọ́ kó máa jẹ́ ọ̀dọ́ ń délé lórí? Laqad wada al-Islam manhajan kamilan li tarbiyati shabab. Islam ò gbàgbé láti kọ́ gbogbo àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe dìde dàgbà. Ìlànà ẹ̀sìn ní pípé, Islam ò gbàgbé láti gbé kalẹ̀, láti làálẹ̀ fún wa. Wala shakka anna afdal al-manahij wa akmal at-turuq fi tarbiyati shabab. Èyí tí wọ́n fi ń lọ́lá jù ní tí ò ní èméjì nú, èyí tí fi ń dáa jù, tó fi pé, tó fi clear lọ́nà, èyí náà ni ìtọ́ àwọn ọ̀dọ́, ìtọ́ wọn sójú ọ̀nà ìlànà ẹ̀sìn Islam. Kí wá ní ọ̀nà tá a fi mọ àwọn ọ̀dọ́ tí Islam fi lálàáfíà, tí ó fi dùn ún sìn? Iná ni manhaj al-Qur'an, ìlànà al-Qur'an. Ẹ wá dákun, mélòó ni ọ̀dọ́ tó ka al-Qur'an kún mọ́ nílẹ̀ òní tó mọ́? Ó yẹ ká kọ́ wọn manhaj al-Qur'an fi tarbiyati shabab. A ní láti kọ́ wọn ní ìlànà al-Qur'an láti lè máa dàgbàsókè àwọn ọ̀dọ́. Walil musahama fi hal mushkilat allati yuwajihuha ash-shabab al-yawm. Gbogbo àwọn problem tá a ní láwọn tá a jọ́dọ̀, bí ọba nímọ̀ alukur'an tí ó kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àwọn problem tá a ní yóò máa pọ̀, problem tá a ní yóò máa pọ̀ náà ni. Àmọ́ bí a bá ti wá mọ̀ ọ́, tó kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, tó jìyà bẹ́ẹ̀, kò sí ní tí yóò máa fẹ́ rújú nípa ẹ̀sìn tọ́dọ̀ onímọ̀ nípa rẹ̀. Àwọn nǹkan yìí la wá dojú kọ lásìkò yìí. Àwọn ọ̀dọ́ mélòó ni nínú wọn tẹ́sìn lápá lára wọn?
Àìmọ́lápá ẹ̀sìn lára wọn, odidi àmúdi kan ló sì jẹ́ nínú àwọn àmúdi tí ń bẹ pọ̀ láwọn ọ̀dọ́ ọjọ́ òní. Láàní fi gbà wọ́n láàyè kí wọ́n fi ẹ̀sìn fi ráre, láàfin máa gbìyànjú, á máa náwó ẹ̀ máa wo owó tẹ̀yìn òbí ń ná ní gọbọi owó fún àwọn ọmọ lọ́nà iléèwé. Àwọn bàbá wa nígbà yẹn, wọn bàbá wa Fadilati Sheikh Almarhum, bàbá wa Sheikh Thani,
Rahimahullah.
àwọn ni wọ́n máa ń da wákà báyìí pé ẹ fọmọ yín sílé kéwú, iléèwé ló kù tẹ̀ ń kó wọn dà sí.
Wọ́n dà sí.
Àní ẹ fọmọ yín sílé kéwú, iléèwé ló kù tẹ̀ ń kó wọn lọ.
Ilé kéwú. Tẹ́ ń kó wọn lọ.
Níjọ́ tí ìwé bá wí mọ́ lẹ́sẹ̀ yóò ṣubú.
Àní yóò ṣubú.
Níjọ́ tí ìwé bá wí mọ́ lẹ́sẹ̀ yóò dànù.
Yóò dànù.
Ẹni bá mọ̀ Kùránì ni ó dìde.
Ẹni bá mọ̀ Kùránì ó dìde.
Ẹni bá mọ̀ Kùránì ni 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 ó dìde.
Ó ṣe kókó, ó sì ṣe pàtàkì ká fi ẹ̀sìn ká fi tọ́ ọmọ wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀dọ́, àkókò ń bẹ ńlẹ̀ tá a lè fi kọ́ ẹ̀sìn.
Náà. Allah.
A máa wá dàgbà lérí ẹ̀sìn, a máa dàgbà lérí ìlànà Alukur'an tí kò ní jẹ́ pé àná òun ti dàgbà, ẹnìkan yìí sì dàgbà ìmọ̀.
Bẹ́ẹ̀ni.
A máa wá ní àìmọye àgbàlagbà tó yẹ kó gbó ara ló fi padà fi mẹ́sìn.
Allah. Bẹ́ẹ̀ni.
Kíkiní má bàa bọ́ fún àwọn ọ̀dọ́, ẹ̀jẹ̀ àtàjẹ́, ẹ̀jẹ̀ àfura.
Allah.
Ọ̀rọ̀ yẹn ni ká máa nímọ̀ nípa ẹ̀sìn Ìsìlámù yìí láwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni.
Yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fún ẹ̀sìn Ìsìlámù náà. Wa min ususi tarbiyati shababi aidan da'watuhum ila al-akhlaq al-fadila umuman. A fi àkókò ọ̀wọ̀ yìí fi pe àkíyèsí gbogbo àwọn ọ̀dọ́ pé bá n ti ń jẹ́ ọ̀dọ́ ní n tá a gbọ́dọ̀ fi mọ̀ wọ́n, iná ni bí wọ́n ṣe máa ní ìwà ọmọlúàbí, ìwà tó dáa lápapọ̀ wọn. Ó yẹ kí wọ́n ní ìwà, ó yẹ kí wọ́n ní ìwà, ìwà lẹ̀wà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá ní ìwà kò lè ṣẹ̀sìn. Ẹni tí ò bá ní ìwà yóò ṣe ẹ̀sìn sìn.
Bẹ́ẹ̀ni.
Nítorí ìwà gangan ńlẹ̀sìn. Ó wá kú bá ṣe wá níwà dáadáa, bó o láṣẹ wá níwà náà láì délé kéwú. Ó di pé kẹ́ni kọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí máa lọ múra bí kò sí ní bọ́ lọ́dọ̀ wa, tá a di ẹni tí ìwà wa yóò farabalẹ̀, tá a níwà ọmọlúàbí, tá a ní níwà ọ̀mùtí, tá a ní níwà olè, tá a ní jẹ́ jàǹdùkú ọmọ, tá a níjọ́ ọmọkọ́mọ tí wọ́n mọ̀ wá mẹ́sìn. N tí mo fẹ́ kó dáa lójú ni pé gbogbo àwọn ẹni tí nǹkan wọ̀nyí bá ti bọ́ fún, tẹ́sìn bọ́ fún, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn nù ni. Ọlọ́mọdé á ṣẹ̀sìn tọmọtọmọ o.
Àmín.
Ọlá àìpé méjì Ọlọ́run.
Àmín.
Wa min a'zamil akhlaq, èyí tí wọ́n fi ń tóbi jù nínú wa tó yẹ ká fi mọ ọmọ mùsùlùmí tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ gbogbo àpapọ̀ àwọn ọ̀dọ́ tá a fi mọ̀ wọ́n, taqwallahi jalla wa ala, iná ní ìbẹ̀rù Ọlọ́run.
Allah.
Ọba gíga, ọba títóbi. Bàbá ń bẹ láwùjọ tìsín tá a bá àwọn ọmọ tí ó bẹ̀rù Ọlọ́run, ṣe é mọ̀ pé àwùjọ wa náà ti dàrú, nítorí ìbẹ̀rù Ọlọ́run kò sí mọ́. Ìbẹ̀rù Ọlọ́run ó ṣọ̀wọ́n lásìkò tá a wà yìí, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Wa muraqabatuhu fi sirri wal alaniya. Ó kú bá ṣe fi mọ àwọn ọmọ bí wọ́n ṣe bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, tí wọ́n máa ṣọ́wọ́ Ọlọ́run. Mélòó ni àwọn ọmọ ọ̀dọ́ tí ń kírun dáadáa mọ́ tá a mọ̀ mọ́ àwùjọ jàmá ní mọ́ṣáláṣí? Mélòó ni àwọn àwùjọ àwọn ọ̀dọ́ tá a mọ̀ mọ́ ààwẹ̀ gbígbà? Ẹ̀rọ ọ̀dọ́ mi, irọ́ ni ó máa pa. Ara tó ń kì í yá báwẹ̀ bá ti dé, ìṣẹ́ ń bá òun jà, ẹ máa bá bẹ́ẹ̀. Omi ó máa wà ń kọ̀rọ̀, yóò máa jí oúnjẹ jẹ, gbogbo apálapàla ni. Àìtẹ̀lé ìlànà Ànábì wa Muhammad ní ń fa gbogbo ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká fi ìbẹ̀rù Ọlọ́run fi mọ àwọn ọmọ láti kékeré, ká máa dìde dàgbà lérí ẹ̀, ó ṣe kókó.
Allah.
Ká sì wá fi ìbẹ̀rù Ọlọ́run fi mọ̀ wọ́n ní kọ̀kọ̀ àti ní gbangba.
Dépò pé kò bá jẹ́ kọ̀rọ̀, ọmọ padà bẹ̀rù Ọlọ́run ní kọ̀rọ̀ ju gbangba lọ. A bá ti fi mọ̀ bẹ́ẹ̀, yóò jẹ́ kó rí bẹ́ẹ̀. Fa inna man ittaqallaha wa raqabahu fi kulli ahwalihi kulliha aasha sa'idan tayyiban. Gbogbo ẹni ìbẹ̀rù Ọlọ́run bá jòkó lẹ́mìí ẹ̀, tí sì ń bẹ̀rù Ọlọ́run, tí ń sọ́wọ́ Ọlọ́run, tó máa gbá níbi téèyàn wà Ọlọ́run bẹ́ẹ̀, ibi téèyàn ò sí Ọlọ́run bẹ́ẹ̀, ìwọ̀n á gbọ́dọ̀ máa ṣe dáadáa gbangba, kì máa ṣe àìdá ń kọ̀rọ̀. Tí kò bá ṣe bẹ́ẹ̀, bó bá ní ìbẹ̀rù bẹ́ẹ̀, irú ọmọ, irú ọ̀dọ́ tó bá bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ yóò padà lu ìṣẹ̀mí rọrùn, ìṣẹ̀mí oríire ni ó lò láyé, ìṣẹ̀mí rẹ̀ yóò dáa pípọ̀. Walihadha rabba an-nabiyyu sallallahu alayhi wa sallama ashabahu al-kiram ala hadhihi al-akhlaq al-karima. Eré àwọn àwà dáadáa wọ̀nyí, ìwà ọmọlúwàbí tó mú ẹ̀yẹ dání, tó mú àpọ́nlé, tó mọ́wọ̀ dání yìí, ńlá nábì tọ́, ó fi tọ́ gbogbo àwọn sàábé rẹ̀, àwọn ẹni ọ̀wọ̀, àwọn ẹni àpọ́nlé. Fa awsa Mu'adh bin Jabal radiyallahu anhu qailan lahu. Lára rẹ̀ náà ni àsọ́lẹ̀ ànábì wá síta ànábì ṣe fọ́ọ̀kan náà sàábé tá a mọ̀ sí Mu'adh ọmọ Jabal.
Sallallahu alaihi wasallam. Naam.
Ànábì ń sọ fún nígbà ayé pé ittaqillaha haythuma kunt, wà á ná ìrọ̀ ọmọ yìí, gbogbo àyíká ètò bá wà, àwùjọ ni o, àbíbi tẹ́nìkan ò sí, mo fẹ́ kó o lọ bẹ̀rù Ọlọ́run, máa bẹ̀rù Ọlọ́run ní gbogbo ibikíbi tó o bá yí dé, ní gbogbo àyíká ètò bá wà, ní gbogbo ìlúkìlú tó o bá lọ, jẹ́ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tààrà. Wa atbi as-sayyi'ata al-hasana tamhuha, tó lọ dáàmà pé gbogbo bàtà àṣìṣe kan bá tẹ̀lé ọwọ́ rẹ wá, wá fi dáadáa ṣíṣe fi pa àṣìṣe nì rẹ́. Bó bá ti ń fi oore kún oore, oore ni ó máa nu àṣìṣe tó o bá ṣe. Atbi as-sayyi'a al-hasana, fi oore fi pẹ̀lú àìdá tó bá tẹ̀lé ọwọ́ rẹ ṣẹ̀.
Naam.
Wa khaliqin nasa bi khulqin hasanin, máa wá bá àwọn èèyàn ṣe, máa bá àwọn èèyàn lò pẹ̀lú wà dáadáa, pẹ̀lú ìwà ọmọlúàbí. Mélòó wá lọmọlúàbí tó wà mọ́ lérílẹ̀ Ọlọ́run tó mọ́, ilẹ̀ tó mọ́ yìí?
Ó ṣọ̀wọ́n.
Ìbẹ̀rù Ọlọ́run dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. A gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ wa wọ̀nyí lérí ìbẹ̀rù Ọlọ́run. Àfọ́ onítìrà ó ní idha ma kunta, gbogbo gbàtíra ọmọ ènìyàn tó bá ń dá wà níwọ̀n nìkan, idha ma khalawta dahara yawman fala taqul khalawtu walakin qul la yaraqibun.
إذا ما خلوت دهر يوما فلا تقل خلوت ولكن قل ألا يا رقيب.
Wala tahsabanna Allaha yaghfalu sa'atan wa annama
ولا أنا
yakhfa alayka yagibu.
ولا تحسبن الله يغفل ساعة ولا أنا ما يخفى عليه
يغيب. Alam tara anna ad-dahra.
Naam.
Naam.
ألم تر أن اليوم
أسرع ذاهبين.
وأن غدا للناظرين قريب. وأن غدا للناظرين قريب.
Idha ma khalawta ad-dahra yawman fala taqul.
Naam.
Ìrẹ́ ọ̀dọ́, ìṣọkùnrin, ìṣobìnrin, ee dọ́dọ̀ gbogbo àwa bàbá àtàwa ìyá.
Allah.
Níjọ́kíjọ́ tá a bá dára wa nìkan rí láyè kan, tá a rí pé ẹ̀dá Ọlọ́run ọba kan ò sí kejì wa.
يوما فلا تقل
Ká má ní lẹ́mìí pé
خلوت ولكن خلوت ولكن خلوت ولكن قل لا يا رقيب.
ẹnìkan ò sí mí, ẹnìkan ò rí mi. Kó Jẹ́ kó jókòó lẹ́mìí ẹ̀ pé Ọlọ́run sọ́ni sọ́ni kan ń bẹ, ọba tí ń rí nínú mọ́lẹ̀ bẹ́ẹ̀ ní ń rí ni nínú òkùnkùn, ọba tí ń rí ni láwùjọ bẹ́ẹ̀ ní ń dá ní rí níbi tá àwa nìkan bá wà.
Allah. Allah.
Jẹ́ kó jókòó bẹ́ẹ̀ lẹ́mìí, kó má rò pé ibi tó wà tẹ́nìkan ò sí ni, ajásí pé ẹnìkan ò rí ẹ.
ولا تحسبن الله يغفل ساعة.
Ìrẹ́ ọmọ ìyá mi, Má rò pé Ọlọ́run fọ́nú fọ́ra nípa gbogbo nǹkan kọ̀ọ̀kan tèmi yín yọ ń ṣe. Kò sí nǹkan kan tá à ń ṣe tọ́lọ́run ọba ojú rẹ̀ ò tó. Kò sí wàá kan tá à ń hù tó ju Ọlọ́run ọba ò tó. Kò sí nǹkan kan tá à ń dá lára tọ́lọ́run ọba mi ọba sàtíà ò ní mọ̀ nípa rẹ̀.
Wàlá ànàmà yàfa alayhi ragib.
Má rò pé ń tó pamọ́ sí ẹ, àbó pamọ́ sọ́lọ́run náà, àbára kan tó ń dá Ọlọ́run ò rí ẹ. Kò sí kankan tó pamọ́ sọ́lọ́run.
Wàlá ànàmà yàfa alayhi yagib.
Kankan pamọ́ sọ́lọ́run.
Wàlá ànàmà yàfa alayhi yagib.
Ara tó ń dá kọ̀rọ̀. Jẹ́ kó yọ pé òòrí ara nìkan dá lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ọba mi náà lọ́ba arínú rẹ́yìn, àríwájú rẹ́yìn, arókè rílẹ̀, àrí gbogbo nǹkan lọ́lọ́run ọba mi rí.
Alam tara anna al-yawma asra'u zahibin.
Ó rí pé ilẹ̀ òní àsìkò tá a ti ń lò yìí nísìn, pápápá ni gbogbo nǹkan.
Anna al-yawma asra'u zahibin.
Ojoojúmọ́ nílẹ̀ mọ́, ká tó ṣẹ́jú ká tó lajú pẹ́ báyìí nílẹ̀ bá tún ṣú padà. Nílẹ̀ ilẹ̀ tó mọ́lẹ̀ kan náà láwọn tó rí pé aago 7 mà ti tún lù, ilẹ̀ mà ti tún ṣú. Ilẹ̀ tí mọ́ nísìnyí ò tún pẹ́ má bí ìtànà.
Bẹ́ẹ̀ni. Wa anna gadan linnazirina qarib.
Wọ́n rántí pé ọ̀la àwọn èèyàn ń retí ń tèmi rẹ̀ yọ ń ṣe lónìí, tó yẹ pé èso ń tà ń ṣe lónìí yóò padà so lọ́la táàrí. Àìmọye ọmọ mi nísìnyí tó yẹ pé wọ́n ya òkú bùsọ̀ ọmọ kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní tìtorí ìṣekúṣe àwọn òbí wọn tó ti ṣe kalẹ̀, àwọn ọmọ náà wá tẹ́rí gbà, wọ́n di ọmọ kọ́mọ, wọ́n dẹni tí gbọ́ kò lè yẹ kó mọ̀.
La ilaha Allah. Kó má rí bẹ́ẹ̀.
Yóò rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ẹ má bàbá rẹ̀, bàbá rẹ̀ ló fi jọ.
Karamba nini.
Ẹ àmọ́rẹ́ mọ́ bàbá ìjọ kan rí.
Masha Allah. Allahu Akbar.
Èèpè ní gbogbo ayé gbé bàbá rẹ̀ ṣẹ́ kó tó kó nílẹ̀ ayé.
Wa anna gadan linnazirina qarib.
Gbogbo àwọn èèyàn retí ọ̀la bí ọ̀la ó ṣe rí, ojú ọ̀la bó ṣe fẹ́ rí kò pamọ́ sẹ́nì kankan. Ló fi jẹ́ pé a ní láti kọ́ àwọn ọmọ wa níbẹ̀rù Ọlọ́run.
Allah.
A kọ́ àwọn ọmọ bí wọ́n ṣe páyọ̀ Ọlọ́run. Ìpáyọ̀ Ọlọ́run ni yóò wá jẹ́ ká máa kírun dáadáa. Ìpáyọ̀ Ọlọ́run yóò jẹ́ ká máa gbààwẹ̀.
Masha Allah.
Ìpáyọ̀ Ọlọ́run yóò jẹ́ ká níwà ọmọlúàbí. Ìpáyọ̀ Ọlọ́run yóò jẹ́ kí wọ́n bọ̀wọ̀ fágbàlagbà.
Allah.
Ìpáyọ̀ Ọlọ́run yóò jẹ́ kí wọ́n jìnnà sí ṣìnà. Ìpáyọ̀ Ọlọ́run yóò jẹ́ ká jìnnà tọ́tí.
Wa anna gadan linnazirina qarib. Wa anna gadan linnazirina qarib.
Ọlá ilẹ̀ ọ̀la ti mọ́ tán. Kí la jọ ń gbìn lónìí tá a fẹ́ ká lọ́la? Àṣekalẹ̀ làbọ̀ wá bá.
Allah.
Àṣegbé òsì sí láyé, àṣepamọ́ ní ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, dáadáa ṣíṣe ó dọwọ́ wa. Ìmáa rí àwọn ọmọ pẹ̀lú ẹ̀kọ́ tó dáa ó ṣe pàtàkì. Òbí mi ò kọ̀ àti gbé ilẹ̀ kan ṣo tó níta láti fi hàn ọmọ ẹ̀ lọ sílùú òyìnbó.
Allah.
Mélòó lè tá a wá ń ṣe fi kọ́ wọn ní ẹ̀kọ́ ẹ̀sìn? Ẹ̀sìn ni ó kàn ó, ẹ̀sìn ni ó kàn. Ọmọ tá a bá kọ́ lẹ́sìn, ó súnmọ́ kó fi àwọn òbí rẹ̀ ṣẹ̀sín wájú Ọlọ́run lálùkìyámà.
Allah. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí Kùránì ní ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum naran waquduha an-nas wal hijara. Ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́.
Ya ayyuhalladhina amanu qu anfusakum.
Qu anfusakum
Qu anfusakum wa ahlikum nar.
Ẹ fún ẹ̀mí yín níjánu, ẹ dáàbò bo ẹ̀mí yín.
Qu anfusakum wa ahlikum nar.
Bẹ́ẹ̀ ni Wa ahlikum Bẹ́ẹ̀ náà ni kẹtún kó ẹtún wá kó àwọn ẹbí yín, àwọn ọmọ yín, ẹ kó wọn yọ kó ń bi ìyà náà Ọlọ́run tíjọ́ àlùkìyàmà.
Wa ahlikum nar waquduha an-nas wal hijara.
Tó jẹ́ pé ntí ó fẹ́ máa jẹ́ bíi gas, tó fẹ́ máa jẹ́ gẹ́gẹ́ bí igi ìdáná lọ́jọ́ àlùkìyàmà tí wọ́n fẹ́ fi kóná Ọlọ́run yìí, kì í ṣe igi. Èèyàn ni wọ́n fẹ́ máa fi kó.
Waquduha an-nas wal hijara alayha malaikatun.
Tó wá jẹ́ pé níbi àwọn ààyè yìí, àwọn mọ̀lẹ́kà tí ò láàánú lọ́lọ́run gbé síbẹ̀.
Náà. La ilaha illallah.
Níbi táwọn ẹ dákun, ẹ dákun kò sí. Wọ́n ti sọ fún yín láyé.
Lọ́jọ́ náà.
Níbi yẹn bá àkókò sì tún bẹ́ńlẹ̀. Tèmi yín a lè fi tún tí ń bàjẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ká wá máa kọ́ àwọn ọmọ, ká máa rè wọ́n ní ìwà tó dáa ní tìtorí òní kọ́, ní tìtorí ọ̀la ni.
Alayha ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó rè àwọn sàábé rẹ̀ lánàá, gbogbo wọn gba títọ́, wọ́n sì lẹ́kọ̀ọ́ ẹ̀sìn yé wọn, wọ́n gbàgbọ́ yẹ̀sìn. Àwọn tòní náà, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa, kó jẹ́ pé ẹ̀sìn Islam yóò rọrùn. Innana na'ishu fi waqtin ahwaja ma yakunu fihi ila shabab. Àsìkò tá a ń lò yìí, àkókò kan ní tá a máa nídìí àwọn ọ̀dọ́. Fal-Qur'anul Karim, ẹ̀yẹ́ wa al-Qur'an alápọ̀nlé, qassa alayna qasasan kathiratan an shabab, kò dákẹ́ ńgbà kọ̀ọ̀kan rí láti máa pa ìtàn léríṣiríṣi ìtàn ní àwọn ìtàn ńláńlá lọ́pọ̀ ìtàn ìní al-Qur'an ń pa fún wa nípa àwọn ọ̀dọ́. Lápèjúwe alul kaf, àwọn èrò kaf, èyí tọ́lọ̀ mú àyà àwọn wa tá a lò ń jọ ní níbi Ọlọ́run tí ń sọ pé innahum fityatun amanu bi rabbihim, amanu bi rabbihim wazidnahum huda.
نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى.
Àwọn Ọlọ́run á máa pa oríṣiríṣi àwọn ìtàn tí ó jẹ́ kó máa mọ̀ pé bá àná ṣe rí ni. Àwọn anìta náà wọ́n tún tàná ṣe gẹ́gẹ́ bí àwọn ẹni tọ́lọ̀ ní innahum fityatun.
إنهم فتية آمنوا بربهم.
Àwọn ọ̀dọ́ kan mà ní tí wọ́n kóra wọn jọ, àmọ́ ní tí a fi gbà fún wọn ni pé amanu bi Wọ́n bẹ̀rù Ọlọ́run ọba wọn ní kọ̀kọ̀ àti ní gbangba.
بربهم. وزدناهم هدى.
Lẹ́yìn bẹ́ẹ̀ ni àwọn náà a tún wá ṣe àlékún ìmọ̀nà fún wọn.
Allah.
Ọ̀kan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wa Sayyiduna Ibrahim, bẹ́ẹ̀ náà ni Anabi Ibrahim nígbà tí ń bẹ ní Ṣàngó Òde, tí ń bẹ lọ́dọ̀.
Allah.
Apìtàn rẹ̀ ibi táwọn ní man fa'ala hadhihi bi alihatina, ta ló dárò ara yìí pọ̀lọ́ wo ṣáwa ẹ̀wọ̀n ní sami'na fatan yazkuruhu yuqalu lahu Ibrahim.
Náà.
Wọ́n ní bẹ́ẹ̀ ni ọmọ ọ̀dọ́ kan mẹ́mẹ́ tó yẹ pé Ibrahim la mọ̀ á sí, ó súnmọ́ kó yẹ pé òun ló dára yìí.
Ibrahim.
Ẹ̀rí Ọlọ́run fi mú ta Anabi Ibrahim wá.
Bẹ́ẹ̀ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn àtàn náà tó yẹ pé kékeré ọ̀dọ́ ni wọ́n wà. Bẹ́ẹ̀ náà ni anabi Ọlọ́run ni Anabi Yusuf, Ọlọ́run pìtàn rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ náà ni anabi Ọlọ́run Musa, Ọlọ́run pìtàn rẹ̀ fún wa, àtàwọn ẹlòmíín náà bẹ́ẹ̀ nínú àwọn anabi Ọlọ́run àtàwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ ní ọ̀wọ̀, tí wọ́n jẹ́ ní àpọ́nlé. Ọlọ́run pìtàn gbogbo wọn fún wa láti jẹ́ ká mọ̀ pé ọ̀dọ́ lọ̀dọ́ máa jẹ́.
Allah.
Ẹ má jẹ́ kí ọ̀dọ́ ti rí ọwọ́ wa bàjẹ́.
Allah.
Ẹ má bà ìjẹ́ ọ̀dọ́ wa jẹ́. Kẹ́ni kọ̀ọ̀kan ó tọ́jú ọ̀dọ́ ẹ̀. Atọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fún àwọn ẹni tàná ṣe, àwa náà Ọlọ́run má ṣe fún wa ṣe.
Àmín.
Èrè tí ń bẹ́ ń bi kí a fi ọ̀dọ́ rẹ̀ ṣiṣẹ́, Ọlọ́run má ṣe sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Ṣe wá ní ọ̀dọ́ rere, má ṣe wá lọ́dọ̀ kọ́dọ̀ ní èyí tí ìtàn ó máa pa wá, yóò máa sọ̀rọ̀ nípa wa ní ti àìdá. Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́run la hawla
Wala quwwata illa billahil aliyyil azim.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Atọrọ àlékún kẹ́ Ọlọ́run, àlékún kẹ́ Ọlọ́run fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Èyí tí à ń bá bọ̀ wá ní ọ̀rọ̀ wa ni pé ìkọ́ àwọn ọmọ ọ̀dọ́ lẹ́kọ̀ọ́ bó ṣe ṣe pàtàkì, ìdìde dàgbà àwọn ọ̀dọ́ nínú ẹ̀sìn Islam bó ṣe ṣe kókó, la fi dára wa padà lọ sínú ọ̀rọ̀ pé gbogbo àwọn ànábì Ọlọ́run, ọ̀dọ́ wọn ló pọ̀ jù.
Ọlọ́run gbé wọn dìde lánàbí Ọlọ́run, lójíṣẹ́ Ọlọ́run, ọ̀dọ́ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n iṣẹ́ ọ̀dọ́ fi jẹ́ ànábì, fi jẹ́ òjíṣẹ́, wọn ò tó nǹkan kan. Ànábì wa Muhammadu nù ní 40 ọdún lónìí lọ́lọ́run fi gbéṣẹ́ rẹ̀ ó gbé rán.
Bẹ́ẹ̀ni.
Àwọn afárá wa jẹ́ kó yé wa pé gbogbo àwọn ànábì Ọlọ́run ọba wọn ni Ànábì Ibrahim ni ànábì Yusufu ni, gbogbo wọn gbá wọn dìde nínú ìjẹ́ ànábì pẹ̀lú ìjẹ́ ọ̀dọ́. Bẹ́ẹ̀ la ànábì Musa àtàwọn ẹlòmíín náà bẹ́ẹ̀. Ìtafẹ́ ló mẹ́ ni pé èèyàn gbọ́dọ̀ fi ìjẹ́ ọ̀dọ́ rẹ̀ fi ráre. Kama hadathana ani shabab alladhina waqafu ma'a rasulillahi sallallahu alayhi wa sallam fi tablighi da'watihi. Àwọn anábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, ìgbà èwe wọn lọ́lọ́run fi wọ́n fi ó lò wọ́n pẹ̀lú iṣẹ́ tó fi rán wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún sọ wá nípa gbogbo àwọn ọ̀dọ́ láwọn, pàápàá jùlọ àwọn sàábé, àwọn náà dúró ti ànábì níbi iṣẹ́ Ọlọ́run tànábì fẹ́ jẹ́ tọ́lọ́run fi rán wọn fa ànábì lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ọ̀dọ́ náà dúró ti ànábì, wọ́n gbárùkù ti ànábì, lànábì fi ríṣẹ́ nìjẹ́. Wa nasara Allahu bihimi dínà, lọ́lọ́run fi ní kí látara àwọn ọ̀dọ́ yìí kí ìrànlọ́wọ́ tòun kó máa bá ẹ̀sìn Islam, àránṣẹ́ wọn Ọlọ́run kó máa bá ẹ̀sìn Islam. Wa ayyada bihimul haqq, Ọlọ́run wá fi wọ́n ṣe sábà bí ìrànwọ́ fódodo. Ẹ rí i pé àwọn ọ̀dọ́, òdodo ni wọ́n á máa dúró tì, òdodo ni wọ́n á máa dúró tì. Fashababu humul ladhina hamalu rayatal Islam aliyatan khafaqatan. Àwọn ọ̀dọ́ tí wọ́n bá gbẹ́sìn tá ń mú un dání tí wọ́n fi ṣiṣẹ́ ṣe, ẹ rí i pé irú wọn láàmà rí i pé àsíá ẹ̀sìn Islam ń bẹ lọ́wọ́ wọn, nísìnyí ń bẹ lókè, nísìnyí ń fẹ́ sọ́tún, ń fẹ́ sósì. Àwọn ọ̀dọ́, ipa wọn pọ̀ pípọ̀ láàfin máa wá tọ́ àwọn ọmọ ká máa jẹ́ ọ̀dọ́ dìde lérí ẹ̀sìn Islam, tẹ̀sìn Islam yóò fi yé wọn. Bí wọn bá tẹ àti kékeré ẹni àtọ̀dọ́ ẹni, bí wọn bá pàdánù méjèèjì tí ẹ pọ̀n ti bá ẹ rí. Ẹ wá àpèjúwe tá à ń wí lára Lukman Al-Hakim, ẹ̀rọ Ọlọ́run ọba dáadáa ni, ọ̀jọ̀gbọ́n ni ẹ̀yẹ Lukman tọ́lọ̀ ní kó gbọ́n nínú gbáǹta, kó ní làákàyè, kó lóye pípọ̀. Ọlọ́run wá gbé ìtàn rẹ̀ wá kábàá lè mọ̀ pé bá a bá fẹ́ re ọmọ, bá a bá tọ́ ọmọ, àfi ká fi ẹ̀sìn mọ́ ọmọ tí ìjọ ọ̀dọ́ rẹ̀ ò ní fi bàjẹ́. Ọlọ́run wá ní wàlá qad atayna Luqmana al-hikma anishkur lillahi.
ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله.
Ọlọ́run ní kò sí tó mọ́ àwọn Ọlọ́run tá a fi fún Luqmanu ní lóye, tá a fi fún un ní làákàyè, tá a fi fún un lọ́gbọ́n, bí kò ṣe pé anishkur lillah, kó lè bá a máa dúpẹ́ fún àwọn Ọlọ́run, kó bá a lè máa fi sìn àwọn Ọlọ́run ọba ni.
ومن يشكر فإنما يشكر لنفسه.
Gbogbo àwọn adúpẹ́, àwọn amóore fọ́lọ́run, wọn ò lè móore láì kò jẹ́ pé oore ni tí wọ́n máa fọ́lọ́run, ọpẹ́ ní tí wọ́n dá fọ́lọ́run, àwọn fúnra wọn náà wọ́n padà jèrè ẹ̀.
ومن كفر فإن الله غني حميد.
Àmọ́ tó bá ya kèfèrí tí ò dúpẹ́ fọ́lọ́run, tí ò sin lọ́hùn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọpẹ́ wa tá à ń dá fọ́lọ́run kò jẹ́ àlékún kankan, kò jẹ́ àlékún fọ́lọ́run. Ẹ̀sìn tá a láǹsìn, bá a sin lọ́hùn, kò kó àbùkù bá lọ́hùn. Bá a bá sin lọ́hùn, àwa náà lágbà ládàá rẹ̀. Bá a bá dúpẹ́, àwa náà lá ní ládàá rẹ̀ gbà. Odidi ọ̀rọ̀ ní tá a fi mọ̀ pé ó yẹ kí a ní ẹ̀mí ìmoore sọ́lọ́hun, ó yẹ kí a máa sin lọ́hùn.
فإن الله غني حميد.
Ọlọ́run bá mi tayọ pé káwá lẹ́nìkan tí ò sí ní níbi ń jábọ́. Ọlọ́run rọrọ̀, ó rọrọ̀ tayọ gbogbo tá à ń wí, ó wá jẹ́ nìkan tó yẹ ká máa dúpẹ́ fún.
وإذ قال لقمان لابنه وهو يعظه.
Lára àwọn ẹ̀kọ́ kan ní tí àwọn òbí wọn ò gbọ́dọ̀ rá láre, kátàrà Lukumani yìí ká fi kẹ́kọ̀ọ́, ká mọ̀ pé a ní láti máa tọ́ àwọn ọmọ dìde nínú ẹ̀sìn Islam tẹ̀sí ó fi yé wọn. Gbogbo ohun tó jẹ́ àwọn ẹ̀kọ́ wọ̀nyí, Ọlọ́run ti wá ṣàjọ fún wa nínú ọ̀rọ̀ Lukumani yìí.
يا بني لا تشرك بالله.
Ọlọ́run sọ fún anabi, ó pìtàn Lukman Alhakim fún anabi wa Muhammad. Ó ní rántí níjọ́ tí Lukman ń bá ọmọ rẹ̀ tí ń bá a sọ̀rọ̀, ǹjẹ́ àti ọmọ náà ti ń dàgbà bọ̀ wá, ń ti ń dọ̀dọ̀ bọ̀ wá.
Sallallahu alaihi wasallam.
Lukman wá sọ fún èrò ọmọ mi, la tushrik billah, má da òǹjọ kan rí o kó o bá Ọlọ́run wá orogún ha, èèwọ̀ ni.
Inna shirka la dhulmun azim.
Àbòsí ni, ní àbòsí tó fojú hàn.
Allah.
Káfọ́ Ọlọ́run tó dá wa lẹ̀, Ọlọ́run tó wù tó dá wa léèyàn tí ò ṣe wá lẹ́dá míì.
Allah.
Àwọn fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run pẹ̀lú ká máa sin lọ́run náà, á máa wá bá Ọlọ́run náà wá orogún láà máa ṣẹbọ. Alábòsí èèyàn ni máa ń ṣẹbọ.
Allah.
Ẹbọ tẹ́ ń ṣe ni ń bo ló wà nígbà tọ́lọ́run fi ń tọ́jú ẹ nínú àpò láyà rẹ?
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tá à ń sáré tọ̀ láyé yìí, ibo ni wọ́n wà nígbà tọ́lọ́run dáàbò bò ẹ́ tó ń bẹ nínú kùn ìyá rẹ?
Allah.
Ó wà wá nísìnyí, ó fọlọ́run náà lẹ̀ ló máa lóun ṣe nǹkan míì. Alábòsí èèyàn ní í ṣerú ẹ̀.
Allah. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا.
Àwọn wa ní àṣàsọ́lẹ̀ fún ọmọ ènìyàn pé kó máa rántí lára àwọn ẹ̀kọ́ tó yẹ ká tó kọ́ àwọn ọ̀dọ́ nìyẹn. Ọ̀dọ́ mi ń bẹ kò rántí ìyà tí bàbá àti ìyá rẹ̀ jẹ mọ́ tó fi di èrò ìlú èbó.
Bẹ́ẹ̀ni.
Ó wá di olówó rẹpẹtẹ, ó gbàgbé ìyá, ó gbàgbé bàbá rẹ̀ tí wọ́n bàtà ara wọn jẹ́ fi ràn lọ ló èbó.
Allah.
Ó gbàgbé ẹkún tí bàbá rẹ̀ ń sun pé a ó tún fi mí lẹ̀ ní báwo ni wàá ṣe gbà kó lè jẹ́yàn náà ni. Gbogbo tí bàbá ní ó ná bàbá mi àìmọye gbèsè tí ò tí ì rí san tán.
Wallahi.
Wọ ọmọ tó wá rọ́wọ́ mú, ìwọ ọ̀dọ́ rọ́wọ́ mú, ó wá mórí fún bàbá rẹ̀. Èèwọ̀ ní gbogbo àwọn nǹkan yìí níbi ń jẹ́ pé a máa tọ́jú, a máa tọ́ àwọn ọmọ wa lérí àwọn ìlànà Islam. Eré bẹ́ẹ̀ nìkan wọn máa gbé dàgbà. Islam fẹ́ bẹ́ẹ̀ pípọ̀.
حملته أمه وهنا على وهن.
Ọmọ ọ̀dọ́ tí ò bá gba títọ́, báwo ló fẹ́ rántí ìṣòro tí ìyá rẹ̀ rí nígbà tí ń bẹ lóyún ẹ̀?
وفصاله في
Pẹ̀lú ìnira lérí ìnira lóyún ní fi ń jóyún.
Naam.
Tó dààmú ìyá rẹ̀, ó dààmú bàbá rẹ̀, tó ń sọ lọ́tún súré sósì nígbà tó ń bẹ nínú ìyá rẹ̀.
وفصاله في عامين.
Ọ̀tọ̀ ní ìpọ́njú tí ìyá rí nígbà tó ń bẹ nínú ẹ̀.
Naam.
Ní tí ò ṣe é jẹ ní ó máa béèrè ẹ dákun, bó láti rí màǹgà tí ò gbó, níbo láti rí kọ̀ọ̀lá, níbo láti rí gbàǹjà, àwọn nǹkan wá ní. Ẹ mọ̀ àwọn pé kí a ní í ṣe ìyá yìí, ìwọ tó ń bẹ nínú ẹ̀ náà ló jẹ́ kó máa béèrè gbogbo kìíní nì.
Allah.
Oúnjẹ tí ò láta, oúnjẹ tí ò níyọ̀, bó bá jẹ́ tó lálàáfíà, etí ìwọ tó yẹ pé ohun tó dùn jù ló fẹ́ràn níjọ́ náà wọ́n gbé fún ìyá rẹ̀, kò lè jẹ́.
Allah.
Yóò máa wá tọ́jú ẹ̀, ọmọ tí ń bẹ nù yóò máa tọ́jú ẹ̀, yóò máa rí ẹ gbọ́dọ̀ ru ò jẹ́ kó sùn.
Bẹ́ẹ̀ni.
A ní láti fi gbogbo àwọn ẹ̀kọ́ yìí ká fi mọ àwọn ọmọ kán bá lè máa dìde lérí àwọn ẹ̀kọ́ wọ̀nyí.
وفصاله في عامين.
Ìwọ ọmọkùnrin yìí tó dọ̀dọ́ lónìí, ẹsẹ̀ kan láyé, ẹsẹ̀ kan lọ́run, ẹni ìyá rẹ̀ fi tọ́ ń pàápàá jùlọ ọjọ́ tí wọ́n bí ọ wá sáyé.
Naam. Allah. Bẹ́ẹ̀ni.
Ojú ran ó rí kísà.
Ọjọ́ lọ́jọ́ yẹn.
Àìmọye ọmọ míì tó jẹ́ pé òun ní sábàbí kó láyé ìyá rẹ̀.
Wallahi, wallahi, wallahi.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, a máa wá kọ́ àwọn ọmọ, á fi ẹ̀sìn yé wọn, á máa jẹ́ ká máa dìde dàgbà nínú wa nínú ìṣesí tó dáa tí ẹjọ́ ní tọ́lọ́hún rò fún wa tá a gbọ́dọ̀ máa rò fún àwọn ọmọ tí wọ́n máa tọ́jú ẹ̀, tí wọ́n máa lò ó.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ìrẹ́ ọ̀dọ́, ààyè ní ẹ̀kọ́ ní tó múlò pẹ̀lú ìmọ̀ dúpẹ́ fọlọ́run ọba tó wù tó ṣe léèyàn tó fi dépò tó dé, tó ju ẹgbẹ́ rẹ lọ, tó rọ́wọ́ mú, tí gbogbo nǹkan ń dá fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run láfikún ọmọ. Alhamdulillah, mo dúpẹ́ fọlọ́run. Ká kọ́ ọmọ bẹ́ẹ̀. Ẹlòmíì ní ìlú múwá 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 nìkan nílùú Ọlọ́run múwá, Ọlọ́run múwá, Ọlọ́run gbogbo ètò Ọlọ́run múwá, ǹjẹ́ o dúpẹ́?
Allah. Allah.
Dúpẹ́ fọlọ́run, kò tún wá dúpẹ́ fún bàbá àti ìyá rẹ̀. Àfi bẹ́ẹ̀ fi mọ àwọn ọmọ.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم.
Ẹ̀rí lára àwọn ẹ̀kọ́ tó tún yẹ ká tún fi mọ ká fi mọra wa.
Naam.
Ọmọ mi ń bẹ, bàbá rẹ̀ lè máa kọ́, ìyá rẹ̀ lè máa kọ́ pé dákun, ọ̀rọ̀ òdílé wa ní tá a ṣe báyìí ní kinní yìí ní àwọn ọ̀nà tó papọ̀ mẹ́ẹ̀bọ́. Ìrẹ́ ọmọ tí òbí kan bá fẹ́ wá kọ́ nírú ẹ̀, fàlà tó tẹ̀ hùmà, Ọlọ́run ní Ibẹ̀ ni ló ti dá àṣẹ wọn kọjá pé a Ìsìlámù fẹ́ wa fẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìsìlámù fẹ́ ká ṣẹbọ, Ìsìlámù fẹ́ ká ṣe orò ìdílé, Ìsìlámù fẹ́ ká ṣe kínní. Ẹ̀sìn Ìsìlámù dá dúró lọ́tọ̀. Gbogbo àwọn nǹkan wọn ni èèwọ̀ ni, nítorí ẹni tó bá dàrú ó bá lọ ṣẹbọ kẹ́rẹ́, gbogbo ẹ̀sìn títí ń sìn bọ̀ wá ó dà sámọ lọ́wọ́.
Allah.
Ọlọ́run a máa bínú bí tí wọ́n bá ti ń ṣẹbọ sí i.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ṣẹ̀ yòókù lọ́lọ́run lè ṣàmójúkú ẹ̀ lópin ìgbà tó bá ń kírun tó ń ṣe dáadáa, àmọ́ tẹ́lẹ́bọdé yìí Ọlọ́run ò lọ́wọ́ sí i.
فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا.
A fi mọ ọmọ pé bàbá ń bẹ láyé dáadáa láà máa ṣe fún ìyá àti bàbá wọn yìí ṣe ń tá máa fojú bí tí wò. Òbí ẹni yìí sì ṣe ẹni tí wọ́n máa fi ojú àbùkù fi wò. Òbí ẹni yìí ṣe tí wọ́n máa kàn lábùkù.
Allah.
Kì í ṣe ẹni tí wọ́n máa bú, kì í ṣe ẹni tí wọ́n máa sọ̀sọ́kúsọ fún. Ọmọ mi bá dojú ebú kọ bàbá àti ìyá rẹ̀ báyìí, la hawla wala quwwata illa billah. Ọmọ ẹlẹ́sìn Ìsìlámù gbọ́dọ̀ dánrú ẹ̀ wò. Gbogbo ẹ̀kọ́ yìí ló yẹ ká fi mọ ọmọ, ló fi jẹ́ pé bọ́ ọmọ bá mọ gbogbo kínní yìí, bóun náà bá ti wá ń dàgbà, yóò padà fi máa mọ àwọn ọmọ tóun náà bí.
واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم.
Gbogbo àwọn ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run tá a ti ń sọ bọ̀ wá, á fi máa kọ́ ọmọ bí ìtàn ànábì tọ̀hún ti rí ni, àwọn ìtàn àwọn wòlíì Ọlọ́run, ìtàn àwọn sàábì ànábì, ìtàn Ànábì wa Muhammad, gbogbo àwọn ẹni rẹ̀ á máa fi ìtàn wọn fi mọ ọmọ tí ń bẹ lọ́dọ̀ tí kò ní fi ṣi ìgbà ọ̀dọ́ rẹ̀ lò.
واتبع سبيل
Wattabi sabila man anaba ilayya thumma ilayya marji'ukum
فأنبئكم بما كنتم تعملون.
Àtìyá àti bàbá àtọmọ tí wọ́n bí, ẹran tí ìjọ pàdé yín níwájú Ọlọ́run. Ọlọ́run ó padà rojọ́ gbogbo, yóò fún yín ní ìròǹtẹ́ gbélé ayé ṣe. Ọmọ tí ò mọ bàbá rẹ̀ sí kankan, ọmọ tí ò mọ ìyá rẹ̀ sí kankan, gbogbo nǹkan wọ̀nyí yóò di àkóbá fún, yóò jẹ́ nǹkan ìbálẹ́jọ́ ọbú fún lálùkìyàmà.
Allah.
Ṣe dáadáa sí ìyá rẹ̀, ṣe dáadáa sí bàbá rẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí á fi máa tọ́ ọmọ lọ́mọ fi máa dìde dàgbà. Ṣé rí gbogbo àwọn nǹkan dáadáa wọ̀nyí.
يا بني.
Lukmanu tuntun ọmọ rẹ̀ pé mo pèrè ọmọ mi.
إنها إن تك مثقال حبة من خردل.
Intakùn mithqala habbatin min khardal. Kò bá a máa pín chíní kò wẹ gẹ́gẹ́ bí ọmọ náà gún ní iṣẹ́ kan ni, ní ara kan ni téèyàn bá dá. Fatakun
فتكون في صخرة.
Téèyàn bá lọ fi pamọ́ sórí àpáta ńlá kan.
أو في السماوات.
Àbí alágbára ó lọ fi kinní ní ó lọ tọ́jú rẹ̀ sínú sánmà.
أو في الأرض.
Àbí ó walẹ̀ ní ló fi pamọ́ ní nǹkan ìwà kan ni, ìṣesí kan ni, ní nǹkan tí ó da.
يأت بها الله.
Bó bá jẹ́ nǹkan tó da, ẹ máa rántí pé àṣegbó sí láyé yá ti fi gbogbo àràkàrà tá a bá dá láyé ńlọ́nà ó padà fi hàn áńjọ́ kìámà.
إن الله لطيف خبير.
Mímọ́ ni fọlọ́hún, ọba aláàánú jùlọ, ọba tí ó padà fún ẹ̀dá nírò tó gbéṣe láyé. Ẹ̀yin ọmọ lẹ́yìn ọ̀dọ́, ẹ máa rú tẹ́ ẹ máa jẹ́ ọ̀dọ́ yín lé lórí, kó má jẹ́ pé fàájì nìkan ni. Àwọn ọ̀dọ́ mi ò kóra wọn jọ, ẹgbọ́ tí mímu nìkan ni wọ́n fẹ́ kó. Àwọn ọ̀dọ́ mi wọn ṣara wọn jọ níbi tí wọ́n ti máa ṣe sìná káàkiri lẹ́tì rí wọn. Àwọn ọ̀dọ́ mi wọ́n máa kóra wọn jọ níbi tí wọ́n ti máa kọ́ra wọn níwà tí ò da, ìwà àbàjẹ́, alábòsí ń bẹnu wọn. Gbogbo kínní yìí, Ìsìlámù ò fẹ́. Àwọn ààrẹ àwọn ọmọ wa tó jẹ́ pé ìdìde dàgbà wọn báyìí pẹ̀lú kẹ́sì Ìsìlámù kò yé wọn ni, nítorí wọ́n ṣe kókó anídìí wọn nínú jàmá. Ìrẹ́ bàbá tó máa rẹ́ di ọ̀dọ́ tí ò wúlò fẹ́sì Ìsìlámù, ó kú bó ṣe gbé níwájú Ọlọ́run, ó kú ẹjọ́ tó fẹ́ rò, ó ń toró padà rojọ́. Láfi máa tọ́ àwọn ọmọ wọ̀nyí pẹ̀lú ìwà tó dáa. Lukmanu ìdákẹ́.
يا بني.
Ó ní mo pè é ọmọ mi.
أقم الصلاة.
Ó dáa pípọ̀ kó máa kírun. Dákun, máa kírun dáadáa láyé. Ọmọlúàbí ń kírun ni. Ọ̀dọ́ tó ẹ bá rí tí ò kírun, ó ti bọ̀dọ́ jẹ́.
Allah.
Akínmi sọ láàtà, ẹ máa bẹnu ẹni tí ó máa kírun dáadáa.
وأمر بالمعروف.
Sì máa pàṣẹ tó dáa fún àwọn èèyàn. Ẹ kọ́ àwọn èèyàn ní tó dáa, ẹ kọ́ àwọn èèyàn níwà tó dáa, àṣẹ nǹkan dáadáa. Bí wọ́n bá fọ̀rọ̀ lọ̀ ẹ́, tí wọ́n pè é sí di kankan, jẹ́ kó jẹ́ dáadáa bẹ́ẹ̀ ló ṣe lálàyé, má da ọ̀rọ̀ náà rú.
Allah akbar.
Wa'mur bil ma'rufi wanha 'anil munkar.
Ẹ bá ti ká ìbàjẹ́ mọ́ ẹnìkan, ẹ ṣe é ní kìlọ̀ fún pé kò dá o, ìbàjẹ́ leléyìí tí ò dá leléyìí. Ẹ pàṣẹ rere ṣíṣe fún àwọn èèyàn, ẹ sì ṣe ní ìkìlọ̀ fún àwọn èèyàn ní nǹkan tó jẹ́ ìwà àbàjẹ́.
Wasbir ala ma asabak.
Lẹ́yìn náà, gbogbo àwọn ọ̀dọ́ tá à ń bẹ láyé, ẹ má jẹ́ àwa kánjú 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 tẹra wa mọ́lẹ̀, fi ba nǹkan jẹ́ fúnra wa nítorí àlè tẹ Ọlọ́run mọ́lẹ̀. Ká má jẹ́ akánjú kánjú ká máa wá ọ̀là òjọ́, ká má kánjú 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 ká máa láfẹ́ ní tẹ́gbẹ́ wa kan ò ní rí, ká má kánjú kánjú fi wá sọ̀rọ̀ àwa dẹlẹ́mìí kúkúrú.
Wasbir ala ma asabak.
Nítorí gbogbo bó ti wù ká dánwò bẹ́ẹ̀ nìkan wa tó láyé, ẹ jẹ́ á fi sùúrù mú ẹni tó lówó tí ò ní mọ́.
Naam.
Èèyàn wá ní kó pa ẹ̀sìn tì, kó wá gbọ́ ọ̀nà yìí kọ́rọ́ yìí kan níbẹ̀ ni kò gbà fún Ọlọ́run ọba nù ni ẹni bá ń bẹ láyé làdánwò ń kàn.
Bẹ́ẹ̀ni.
Ìdá alábàláwọ̀ abdánibitaláwù.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wá sí àní fẹ́ràn nìkan láyé yìí láì kò jẹ́ pé yóò fi àdánwò fi kàn án. Ìwọ tó dáa fún tí ò dáa fún mọ́, Ọlọ́run lù ẹ́ lẹ́nu ni láti fẹ́ gbọ́ ohun tó sọ.
La ilaha illallah.
Ìrẹ́ tó ti rí ṣe tí gbogbo àwọn èèyàn ń dà ẹsẹ̀ girigirigiri nílé à ń jọ̀fẹ́, tí gbogbo ẹ̀ wá rí bó ṣe rí, tí gbogbo ẹ̀ padà ń di ẹ, Ọlọ́run fẹ́ ohun tó wí ni.
Allah.
Ó wàá ṣe sùúrù pàṣípẹ́rẹ́ àlámà àsọ̀bákà Tiẹ̀ dénú ni Ọlọ́run ní kí èyí ni ó kàn ẹ́ ni, ó wàá ṣe sùúrù pẹ̀lú ẹ̀.
Wasbir. Inna dhalika min azmil umur.
Àwọn kókó ọ̀rọ̀ wọ̀nyí níbẹ̀ ni láti ń dá ẹni Ọlọ́run ọba mọ̀. Kò sí ànábì kan tọ́lọ́run ọba ọ̀dánwò, gbogbo wọn gbà ní wọn gba eré afárá àdánwò èyí tọ́lọ́run wọn ni kò sí ẹni níbẹ̀ ni láti máa ń dá ọkùnrin mọ̀.
Bẹ́ẹ̀ni. Wala tusair khaddaka linnasi.
Nínú àwọn tí ń ba ayé jẹ́ kan tó náà ni àwọn ọmọ ọ̀lẹ́kọ̀ọ́ mọ́, wọ́n máa sọ̀rọ̀ ní wàbàwàbà níwájú àwọn èèyàn, wọn ò máa àgbàlagbà sí kankan, wọ́n máa sọ̀rọ̀ sí gbogbo ẹnikẹ́ni, kò sì wá dáa. Lọ́lọ́run fi ń sọ pé.
Wala tusair khaddaka linnasi.
Parí ẹ̀kẹ́ rẹ má máa gbé fìsànfìsàn, kó o máa ní táǹkù táǹkù pọ̀ wọn rìnrìn bẹ́ẹ̀, má máa ṣe bẹ́ẹ̀ níbi táwọn èèyàn bá wà.
Wala. Allah.
Ní ẹ jẹ́ ẹni tí ó lẹ́kọ̀ọ́ ságbàlagbà, jẹ́ ẹni tí ó jẹ́ ọmọ dáadáa pẹ̀lú wa rẹ̀ lẹ̀.
Naam. Wala tamshi fil ardi maraha.
Má máa wá rìnrìn táǹkù táǹkù lérí ilẹ̀ Ọlọ́run, kó o máa rìnrìn akọ, kó o máa ṣakọ lérí ìrìn, kó o máa ṣe bó ṣe fẹ́ nítorí bóyá Ọlọ́run ọba kẹ́ ọ, má ṣe bẹ́ẹ̀.
Inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur.
Gbogbo àwọn àjọra ẹni lójú, àwọn àrìnrìn fáàrí, àwọn apera wọn ní bàbàrà, Ọlọ́run kì í fẹ́ràn wọn. Ilẹ̀ gán fúnra ẹ̀ ó tó ní wáàsí.
Bẹ́ẹ̀ni.
A máa fi gbogbo ẹ̀kọ́ yìí, a fi máa mọ àwọn ọmọ wa tí wọ́n ń dìde dàgbà, ká máa lè mọ béèyàn ṣe ń rìn, ká lè máa rìn rìn, ká lè mọ bá a ṣe ń gbé láwùjọ, ká bá lè lẹ́kọ̀ọ́ béèyàn ṣe ń gbádùn láwùjọ. Béèyàn bá kọ́ ọmọ ní kinní, wọn lè mọ kankan nú ẹ̀.
Allah.
Ilẹ̀ ẹnu ni wọ́n tó fẹ́ ṣakọ, tó fẹ́ máa lọ, tó fẹ́ máa bọ̀ lérí ilẹ̀ wọ́n á rántí. Wala tamshi fil ardi illa tawadu'an fakam tahtaha qawmun wa hum minka asrafu.
Naam. Naam.
Má rìnrìn pé takú takú máa lérí lọ ọlọ́pàá náà.
Wala tamshi fil
Ardi illa tawadu'an
illa tawadu'an.
Fakam tahtaha qawmun wa hum minka afdalu.
Fakam tataha
Qawmun wa hum minka akramu.
Wa hum minka
Mélòó mélòó eré ilẹ̀ Ọlọ́run tèmi jọ ń lọ tá à ń bọ̀ mbẹ́, ẹ má jẹ́ àbàjẹ́, ẹ jẹ́ fúnlẹ̀ náà lọ́wọ́, ká fún lápọ́nlé. Ilẹ̀ náà sì kọ́ là ń fún lápọ́nlé, Ọlọ́run tó nílẹ̀ là ń fún lápọ́nlé ni. Nítorí nínú ilẹ̀ tí wọ́n ti ń ṣakọ́ ni àìmọye àwọn ẹni Ọlọ́run tá ti sùn bẹ́ẹ̀ tí wọ́n ti ń bẹnu ẹ̀ hàn.
Allah.
Mélòó mélòó ipò olóde tẹ́nìkan ò tí ì dérú ẹ̀, àwọn tí wọ́n nípò típò wọn ga ju tiẹ̀ lọ, wọ́n ti ń bẹnu ilẹ̀ náà nísìnyí, àwọn náà sì ti lórí ilẹ̀ náà rí.
Allah.
Ìdí náà tó fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
La ilaha illallah. Waqsid fi mashik.
Wọ́n kò sí de fi máa ṣì í kà ìwé ọmọ mùsùlùmí lọ́dọ̀ ẹ lọ kọrin rìn.
Waqsid fi
Wọ́n kò sí de fi máa ṣì í kà.
Naam.
Ọ̀dọ́ mi ò máa rìn rìn, yóò máa rìn níbi ẹni ṣakọ. Jẹ́ kí ìrìn rẹ kó níwọ̀ntúnwọ̀nsì, má jẹ́ kí ìrìn rẹ Kó dàbí ẹni tí ń kánjú jù, sì má tún fà á lẹ̀ mọ́ pé naam, àwa lọ́lọ́run kẹta ló tún kù má lérí ilẹ̀. Kó má jọ ìrìn ẹni tí ń rìn ní fín, kó sì má jọ ìrìn ẹni tí ń ní kò sí rú wa.
Waqsid fi mashik waghdud min sawtik.
Lẹ́yìn náà máa ma rú ohùn tó fi máa bá àwọn èèyàn sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ sísọ, ní ẹ̀kọ́ ọ̀rọ̀ sísọ. Ọmọ mi kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí.
Allah.
Yóò bu bàbá rẹ̀, yóò bu ìyá rẹ̀, yóò bu ẹbí, yóò tún dún pé kí ni wọ́n fẹ́ ṣe fóun. Mo bá rí àgbàlagbà, à ń sọ̀rọ̀ sọ ní níbi tá àgbàlagbà bá wà.
Bẹ́ẹ̀ni.
Àyè sì máa gbáriwo níbi tí àwọn ẹni tó ju ni lọ́wà ká tó wá ní òbí ẹni tó bí ni.
Allah.
Waqsid fi mashik waghdud min sawtik.
Waqsid Waqsid fi mashik waghdud min sawtik.
Máa rẹ ohùn rẹ lẹ́ngbà tó bá ṣe tán láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Inna ankara al-aswati lasawtul hamir.
Inna ankara al-aswati lasawtul hamir.
Ohùn tọ́lọ́run ọba kórìíra jù láyé iná ni ohùn kẹ́tẹ́kẹ́tẹ́. Kò sì sí tí ó mú Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ọlọ́run ń fi ohùn kẹ́tẹ́kẹ́tẹ́ fi wó ohùn alẹ́ ìlẹ́kọ̀ọ́ èèyàn tí máa ń pariwo sí ni lérí, tí ò mọ bá a ṣe ń bá èèyàn sọ̀rọ̀ gbà, tó yẹ pé yóò máa pariwo, máa jágbe mọ́ àwọn èèyàn. Gbogbo àwọn akígbe mọ́yàn, àwọn ajágbe mọ́ni, àwọn abúni, Ọlọ́run ò rí kankan fún ohùn wọn wé bí ìbá ṣe ohùn kẹ́tẹ́kẹ́tẹ́. Ohùn kẹ́tẹ́kẹ́tẹ́ sì rèé yìí, Ọlọ́run kórìíra pé ó kórìíra rẹ̀ pípọ̀.
Inna ankara al-aswati lasawtul hamir.
Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ó dọwọ́ gbogbo àwọn òbí, bá a ṣe kọ́ àwọn ọmọ, bá a ṣe rè wọ́n, bá a ṣe tọ́ wọn ní títọ́ tẹ̀sí Islam tí wọ́n fi lè wúlò láwùjọ wa.
Allah.
Ìwọ bàbá tó rí pé ọmọ rẹ̀ ń dọ̀dọ̀ bọ̀ wá, fi ẹ̀sìn fi mọ́.
Bẹ́ẹ̀ni.
Kó papọ̀ mọ́ àwọn ọ̀dọ́ àdúgbò tá a mọ̀ mẹ̀sìn. A nídìí wọn, ó nípa pípọ̀ táwọn ọ̀dọ́ máa ń kó nínú àwùjọ. Kó máa yẹ pé àwọn ọmọ tiwa wọ́n yẹ yàkúyà, wọ́n ya tọ́ọ̀gì kalẹ̀ láàfin máa fi ẹ̀sìn fi mọ̀ wọ́n, wọ́n mọ̀ wá dìde lérí bẹ́ẹ̀. Kọ́lọ́n wọlé bá a ṣe wí yìí, Ọlọ́run kó ṣàmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo àwọn ọmọ wa, Ọlọ́run bá fún wa létí gbọ́. Àwọn ọmọ tí wọ́n ti ń yáre, Ọlọ́run ò má jẹ́ àyí padà sáì dámọ́.
Àmín.
Àwọn èyí tí wọ́n ti létí gbọ́, Ọlọ́run dákun má ṣe bá a fọ̀nà mọ̀ wọ́n. Bá a kó sí wọn lẹ́mìí ká dọ́ máa rí padà. Wàhálà àwọn òbí lérí wọn, Ọlọ́run má jẹ́ kó gbé.
Àmín.
Jẹ́ kí wọ́n yè, kí wọ́n yà, kí wọ́n yanjú.
Àmín.
Wá ṣe wálé ń táfẹ̀ǹtì jẹun wọn pẹ́, wá jẹ́ kó rí ọmọ kó ṣojú ẹ̀mí wa lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kí wọ́n yà re. Gbogbo bàtà àwọn àtàjọ òbí wọn náà bá ti ń lọ, ọmọ táwọn náà òbí kí wọ́n jẹ́ ọmọ rẹ̀, kájọ ọmọ lálùbáríkà.
Àmín.
Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Wala hawla
Wala quwwata illa billahil aliyyil azim.
Mo rò pé a gbọ́ra wa lágbọ́yé lérí pé ẹ̀sìn Islam nídìí àwọn ọ̀dọ́.
Naam. Bẹ́ẹ̀ni.
Ó sì wá dá kí àwọn ọ̀dọ́ náà kí ẹ̀sìn ó yé wọn.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀sìn ò bá yé wọn, àdánù ni wọ́n jẹ́ fún wa.
Allah.
Ọlọ́mọdé á pàdánù àwọn ọmọ tá a bí.
Àmín.
Àwa fi àkókò yìí a fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Naam.
Gbogbo àwọn àfáà wa tọ́lọ̀ ní kí wọ́n jẹ́ sábàbí iṣẹ́ olóore wọ̀nyí.
Naam.
Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́.
Àmín.
Pàápàá jùlọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àfáà wa àgbà Sheikh wa Dr. Al-Muhtaram, bàbá wa Sheikh Abdulrahim Shitu Thani. Ọlọ́run jẹ́ kí a rí bàbá pẹ́. Fi kárí gbogbo àwọn dàkátìrọ̀ wa tí wọn ò sùn wọn ò wo dẹ́ni tí wọ́n ń ṣe àlékún ìtọ́nisọ́kùnà fún wa ní gbogbo ìgbà. Ọlọ́run tó ní ẹ̀san rẹ̀ lọ́dọ̀, Ọlọ́mọṣẹ́ bá fi sán lẹ́san.
Àmín.
Fi kárí gbogbo ìran ìmáàmù pátá tí gbogbo wọn fi àsìkò wọn lẹ̀ fi wá dá Ọlọ́run lóhùn níbí, Ọlọ́run bá dá àwọn náà lóhùn.
Àmín.
Bẹ́ẹ̀ la wá tọrọ fún àwọn alhaji wa, àwọn alhaji wa Abdulrazak, akú ìnáwó takuntakun sójú ọ̀nà Ọlọ́run.
Naam.
Ọlọ́run tẹ̀ ń ṣe fún Ọlọ́run náà yóò máa fún yín.
Àmín.
Ọwọ́ yín wà ní kansalẹ̀ àpò ìyẹn wà ní máa ṣe irú eléyìí kó má padà lábọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú.
Àmín.
Àtẹ̀yìn àti gbogbo ọmọ ìyá yín, Ájì wa Musa, Ọlọ́run bá dó tẹ̀yìn náà.
Àmín.
Ẹ kú àtìlẹ́yìn, akú ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run jẹ́ abámi tó ti lérè.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tá a wà ńlé, èyí tá a tún bọ́ lónìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní.
Àmín.
Àwọn ọmọ wọn yàrá fún wa o.
Àmín.
Àwọn ọmọ wọn yàrá fún wa, á jèrè wọn.
Àmín.
Ọlọ́run ò ní ṣe wọn ní sábàbí ibú fún wa.
Àmín.
Àní tara wọn ṣe Ọlọ́run. Àní tara wọn kọlu Ọlọ́run.
Àmín.
La ilaha illallah. Bẹ́ẹ̀ la tọrọ fún wọn àǹtí wa tí wọ́n jẹ́ technician, Ọlọ́run má ṣe bá a dúró tì àwọn náà.
Àmín.
Fi kárí gbogbo àwọn tẹkinísíẹ̀n tí wọ́n máa ń fojoojúmọ́ dúró tì wá ń bí.
Naam. Naam.
Ẹ̀san olóore látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò san fún yín.
Àmín.
Àtẹ̀yìn àtàwa agbèrú ni.
Inshallah.
Ọlọ́run jẹ́ ká rore, yóò jẹ́ kí á sọ re.
Àmín.
Iṣẹ́ Ọlọ́run lájọ rù.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ á rí ibi rẹ́gbẹ́ ká.
Àmín.
Aṣòrìrì ayé, aṣòrìrì tàlkìyàmà.
Àmín. Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
La'annaka qulta wa qawluka al-haqq.
Naam.
Ud'uni astajib lakum.
Àmín.
Wa qad da'unaka kama amartana.
Àmín.
Fajibna kama wa'adtana.
Àmín.
Ya dhal jalali wal ikram.
Àmín.
Innaka la tukhliful mi'ad.
Àmín.
Wa sallallahu wa sallama wa baraka ala nabiyyika nabiyyina Muhammadin
Àmín. Sallallahu alayhi wa sallam.
wa ala alihi wa sahbihi ajma'in.
Àmín.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.